Aṣọ kò bó ọmọ yẹ mọ́. Kí ni mo sọ? Aṣọ ò bó ọmọ yẹ mọ́. Ọmọ yẹ ti rìn ìhòòhò wọjà. Èmi ò wá síbí láti wá máa pàrọwà fún yín. No, a ti pàrọwà fún yín láti ẹ̀yìn. Ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ wa tipẹ́tipẹ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí, a ti sọ fún àǹfààní àwọn tó bá ti ń gbọ́ wa láti bí ọdún 3. Ẹ̀yin ọmọ Yorùbá, ó mà ṣe o. Tó bá jẹ́ wípé aláwọn olórí gidi ni, tó bá jẹ́ wípé aláwọn aṣíwájú tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tí wọn kì í ṣe alájẹtán, tí wọn kì í ṣe ẹni tó mọ tara ẹnìkan, tí wọn kì í ṣe bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkan kan. Tó bá jẹ́ wípé gbogbo àwọn àgbààgbà tó wà lókè yẹn, wọn kì í ṣe bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lásìkò yóò mà ní ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ó mà ṣe o. Àwọn àgbààgbà wa, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ believe nínú One Nigeria, tẹ́ ẹ̀ gbọ́ ariwo tí ọmọ Adéyẹmọ ń pa, gbogbo ẹ̀yin tẹ́ believe nínú One Nigeria, tí ẹ̀ gbọ́rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè, tí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, gbogbo ẹ̀yin tẹ́ believe nínú One Nigeria, tẹ́ ẹ̀ gbọ́rọ̀ tí àwa tí a gbé self determination tí a gbé dání, tí a ń pariwo wípé ilé ti tó lọ, tí ẹ ò nígbàgbọ́ wa, tí ẹ ò nígbàgbọ́ wa, gbogbo yín tó yẹ kí wọ́n ní àgbà tí ò bá kẹun sọ̀rọ̀, akẹtàn sáré. Ṣe rí wípé nígbà tó yẹ kẹ́ kẹun sọ̀rọ̀, tó yẹ kẹ́ jà lórí nǹkan tó ń jẹ́ nǹkan yín, tó yẹ kẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ṣe rí wípé gbogbo ọmọ Yorùbá pátápátá ti ń kẹtàn sáré báyìí? Ó mà ṣe o. A ti sọ ọ́ tipẹ́tipẹ́ fún àǹfààní àwọn tó bá ti ń gbọ́ wa. Mo ti ń jáde tí mo ti ń sọ wípé ẹ lọ máa róúnjẹ sílẹ̀. Èbú lẹ́ ń bú wa, èmi àti ẹ̀ ṣépè fún wa, èmi àní afẹ́ dógun sílẹ̀ láti bí ọdún 2. Ó mà ṣe o. À ń pariwo fún yín wípé ẹ lọ máa róúnjẹ sílẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́. Gbogbo tí a sọ yẹn, ó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Òun ni mo fi sọ wípé tó bá jẹ́ wípé a ní àwọn àgbà gidi ní ilẹ̀ Yorùbá ni, ohun tí ojú àwọn ọmọ káàárọ̀ òjìrè ń rí lásìkò yìí kò ní máa rí. Nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ láti bí ọdún 2 3, àwọn kan ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ipò máa ṣẹlẹ̀. Wọ́n jáde, wọ́n ń pariwo wípé ilé ti tó lọ. Wọ́n ń pariwo wípé oko ẹrú ni ìran Yorùbá wà. Wọ́n ń pariwo fún ọba, wọ́n ń pariwo fún ìjòyè wípé ẹ jẹ́ á jọ gbárùkù ti àwọn tó gbé self determination dání, tí wọ́n ń pariwo Yorùbá Nation yìí. Gbogbo yín ẹ̀kọ́ tí kún. Ṣé ẹ rí pé òjò tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń bá APC, ó ń bá PDP, ó ń bá ọkùnrin, ó ń bá obìnrin, ó ń bá olówó, ó ń bá tálíkà? A ti ń sọ wípé kò sí nǹkan tó ń pè ní One Nigeria, ṣùgbọ́n àwọn ọba yín, àwọn àgbàlagbà yín, bí nínú bí a tún ṣe ń sọ yìí, tí gbogbo nǹkan, gbogbo àrélù àjálù tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọba ilẹ̀ Yorùbá, meeting tí wọ́n tún ń ṣe, tí a gbọ́ pé wọ́n ṣe nìbàdàn lẹ́nu ọjọ́ 3 yìí, gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá, wọ́n ní nípa ọ̀rọ̀ election ni wọ́n sọ wípé kí wọ́n ṣàdìbò, kí wọ́n dìbò fún bàbá Tinubu. Ẹdún náà, nǹkan tó ń dùn mí lásìkò yìí ni wípé ṣé gbogbo àwọn ọba yóò rí pé nǹkan ti bàjẹ́ ni? Ọ̀rọ̀ ìbò lẹ́ ń sọ, ebi ń pa àwọn ará ìlú. Eku ò ké bí eku nílùú mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ nílùú mọ́, ọmọ ènìyàn ò fọ̀n bí ọmọ ènìyàn nílùú mọ́. Ebi ti ń pa àwọn èèyàn kú sí ojú títì. Mo máa ń sọ láti bí ọdún 2 sẹ́yìn, mo lẹ́yìn Yorùbá, mo ní tẹ́ ẹ̀ bá tètè dìde kẹ́ ẹ̀ jà fún ẹ̀tọ́ yín, Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ lọ kẹ́ ẹ máa jẹran ara yín. Ìgbà yẹn mo jáde, mo ní ẹ lọ máa dáko. Ìwọ tó bá ní, mo ní ìwọ tó bá ní àyè lẹ́yìn ilé ẹ, lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ, ẹ lọ máa dáko. Èèyàn máa ń bọ̀, èèyàn máa mú ní ilẹ̀ Yorùbá. Ṣáyìn ò rí pé èèyàn ti mú ni? Àtiwọ́ tó lówó ní báǹkì lọ́wọ́lọ́wọ́, àtẹni tí ò ní rárá, ẹ ti jọ di bákan náà. Olówó àti olòṣì ti di bákan náà ní ilẹ̀ Yorùbá báyìí. Owó tẹ́ ẹ ṣiṣẹ́ fún, àgùn yín ni o. Owó tẹ́ ẹ ṣiṣẹ́ fún fúnra yín, kì í ṣe àwọn bó ṣe fìtìnà tí ayé yín tó, tí wọ́n bà yé àwọn ọmọ káàárọ̀ òjìrè, tí wọ́n bà yé àwọn Nigerians jẹ́. Kẹ́ ẹ fi mọ̀ pé ọ̀dájú ni àwọn tí wọ́n pera wọn ní adarí ní ilẹ̀ Yorùbá. Wọn ò fún yín ní ìgbésí ayé gidi, wọ́n bà ayé yín jẹ́. Ẹ wò gbà tí ẹ ti ń sanná níta, tí ń jẹ ìyà ká tó répo. Ẹ tó wá ṣiṣẹ́ iṣẹ́ bí ojí ojí mi, ẹni tó ṣẹ́ gìtà, ẹni tó ta pure water, ẹ wá tún kó owó yẹn sí báǹkì ẹ nípa wípé wọ́n fẹ́ gbé owó tuntun jáde. Wọ́n ní kẹ́ kó old money, kẹ́ kó wá sí báǹkì. Wọ́n fi ọgbọ́n gba gbogbo owó tó wà lọ́wọ́ yín. Àwọn Fúlàní wọ́n fi ọgbọ́n gba gbogbo owó tó wà lọ́wọ́ yín. Wọ́n ní kẹ́ kó old money wá sí báǹkì. Nígbà tẹ́ kó dé báǹkì, ẹ rí new money gbà. Nígbà tẹ́ kó dé báǹkì, ẹ rí new money gbà. Kí nìyẹn sọ fún yín? Àwọn àgbẹ̀ yín tó bá lọ sóko, wọ́n ń pa wọ́n nípakúpa, wọn jẹ́ kán lè dáko mọ́. Oúnjẹ tí wọ́n gógó. Kí nìyẹn sọ fún pé èèyàn ti mú ní, wọ́n fẹ́ kí ibi èèyàn náà ti fẹ́ mú yín, níbi oúnjẹ náà ti fẹ́ mú yín. A ti ń pariwo kíní láti bí ọdún 3. Gbogbo àwọn adarí ilẹ̀ Yorùbá, wọ́n rò pé eré la ń ṣe. Ẹ wá jẹ́ kájọ béèrè lọ́wọ́ ara wa, bí èmi àti yín bá ṣe jọ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé gbogbo ọ̀rọ̀ tí àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn, tí wọ́n ń pariwo yẹn, ṣé wọn ò wá rí sọ ni? Ẹ béèrè lọ́wọ́ wa, ṣé wọn ò rí sọ ni? Òun ni mo fi sọ wípé èmi ò wá síbí láti wá pàrọwà fún yín. Ó ti dé, ó dé bá Olúgbọ́n, Olúgbọ́n fi mọ́ra ni. Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà fi mọ́ra. Ó dé bá Ọ̀ràngún Ilé Ìlá, Ọ̀ràngún Ilé Ìlá fi mọ́ra ni. Ẹ̀yin tí ẹ̀ tí wá ní ẹni Elédùmarè fẹ́ràn yín. Bẹ́ẹ̀ ni, Elédùmarè fẹ́ràn Yorùbá, ó fẹ́ràn ìran Yorùbá. Ó gbé àwọn kan dìde kíkiri tó ṣẹlẹ̀, ó gbé àwọn kan dìde lóríṣiríṣi táwọn yẹn kò mọ báwọn ṣe dìde. Wọ́n ń jíṣẹ́ fún ẹ̀yin Yorùbá, ṣùgbọ́n ẹ gbọ́. Nígbà tí wọ́n wọ sùtánà, tí wọ́n dé táì, ó mà ṣe o. Nígbà tí wọ́n wọ sùtánà, tí wọ́n dé táì, tí wọ́n máa sọ askorobobo sí korobobo. Tó bá jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ adarí ilẹ̀ Yorùbá, nígbà táwọn tó ń pariwo Yorùbá Nation, tí bàbá olóyè Sunday Igboho jáde, tí wọ́n ń pariwo pé àwọn Fúlàní kóra wọn wọ gbogbo inú igbó ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, wọ́n ti dìde ni, wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ sí gbogbo ọ̀nà tó wọ ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ò ní di nǹkan tó dìlé nìyí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí owó mọ́, kò sí oúnjẹ mọ́. Mo ti ń sọ tipẹ́tipẹ́, mo sọ débi wípé gbogbo owó tó o bá ní lásìkò yìí, lọ máa fi ra àwọn oúnjẹ tí ò ní bàjẹ́, lọ máa rà sílẹ̀. Mo sọ débi wípé tó bá dìgbà kan, àwọn tó lóúnjẹ gan nu ṣọ́ọ̀bù wọn ò ní ta oúnjẹ mọ́. Ẹ lọ kọ sílẹ̀ ọ̀rọ̀ tèmi sọ yìí. Mo ti sọ bí ọdún 2 sẹ́yìn. Àwọn tó bá ti tẹ̀lé wa, wọ́n á ti gbọ́. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, láti bí ọdún kan ni mo ti ra oúnjẹ. Mo ra àwọn oúnjẹ kan sí Nàìjíríà tí mo àwọn tèmi, mo kàn parọ́ fún wọn. Mo sọ fún wọn wípé mo fẹ́ wá ṣe ìnáwó nílé, wípé kán bá mi ra oúnjẹ yẹn, kán bá mi rà pamọ́. Ṣé ẹ ti understand? Mo ní kán ra oúnjẹ yẹn, kán bá mi rà pamọ́, pé mo fẹ́ wá ṣe ìnáwó nílé. Àwọn náà dẹ̀ ní oúnjẹ yẹn bọ̀, mi ò sọ fún wọn, nítorí pé tí n bá sọ fún wọn gbà yẹn, wọ́n á ti máa jẹ́, wọ́n á ti jẹ́ tán. Nítorí wípé àwa mọ̀ wípé irú ọjọ́ ìní bọ̀. Àmọ́ plan tí àwọn Fúlàní ní láti fi ebi pa ìran Yorùbá, láti gba ilẹ̀ baba ńlá yín. Wọ́n mọ̀ wípé ìwọ tó o bá ní agbára, ò ní lè sáré. Tó bá tiẹ̀ ní oògùn bí àrọ̀mìnì, tó lóògùn bí Fádèyí olóró, tó tí ò bá sí oúnjẹ nínú ẹ. Nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí ni wípé wọ́n ti yí gbogbo orígun tó wọ ilẹ̀ Yorùbá, wọ́n ti yí kiri pẹ̀lú amúnáṣẹ́ olóró. Confam. Wọ́n ti gba owó lẹ̀. Oúnjẹ tí wọ́n gbogbo tó bá pẹ́, wọ́n ní gbé oúnjẹ. Àwọn àgbẹ̀ yóò dẹ̀ lè dáko mọ́. Oúnjẹ tó wà nínú ilé tó bá tán, ṣe ti ọ̀dà tó bá tán, ṣẹ́rí gbogbo àwọn tó wà nínú igbó yẹn tó wà káàkiri yẹn, wọ́n máa wọlé, wọ́n wá máa pa ẹ̀yin Yorùbá, wọ́n máa pa yín nípakúpa. Níwàásí tí a tún wà yìí, kí àwọn tí wọ́n pera wọn lọ́ba nílùú, àwọn tí wọ́n pera wọn ní gómìnà nílùú, tí wọ́n pera wọn ní adarí nílùú, kán má tí ì ríran wípé game ní Fúlàní ń bá wọn ta. Wọn ò tí ì ríran náà pé game ní nísìn Fúlàní ò tí ì sódìgbà tí ìmọ̀ nǹkan tí Fúlàní tún fẹ́ ṣe fẹ́yìn Yorùbá tẹ́ máa fi mọ̀ pé Fúlàní fẹ́ pa yín run. Kí ni Fúlàní tún fẹ́ ṣe fún iná tẹ́ máa fi mọ̀ wípé wọn ò fẹ́ mí yín láìkàn rárá? Kí ni Fúlàní tún fẹ́ ṣe fún yín náà? Ẹ sọ fún mi. Ní orí ilẹ̀ baba ńlá yín, ẹ lẹ́nu ọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn lẹ́wa, wọ́n jẹ́ yín máyé ní orí ilẹ̀ baba. Kí ni Fúlàní? Ó gba oúnjẹ, ó gba everything lọ́wọ́ yín ní Fúlàní gbà. Fúlàní ti gbá wa Yorùbá, ó ti gbá wa lójú, ó gbá wa létí, àsọ̀rọ̀. Ẹ ń pariwo Tinubu ló kàn, ẹ já dìbò fún Tinubu, nígbà tó jẹ́ wípé ẹ lójú inú. Ṣé nínú Nàìjíríà yẹn lẹ ti fẹ́ dìbò fún Tinubu? Ṣẹ́yìn ò mọ̀ wípé àwọn kan ló ní Nàìjíríà ni? Àwọn tó ní Nàìjíríà ti sọ fún wípé àwọn làwọn ní Nàìjíríà, wọn làwọn born to rule nínú Nàìjíríà ni. Ìwọ náà tó bá dẹ̀ lọ́pọlọ, wàá mọ̀ wípé láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, àwọn náà ń ṣàdarí, àwọn ni wọ́n ń control Nàìjíríà. Ẹni tó bá wù wọ́n ni wọ́n ń gbé débẹ̀, àwọn náà ní Nàìjíríà. Láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ìgbésí ayé wo gangan ni ìwọ tó ń wò mí, lèmi tí mo ń sọ̀rọ̀ ni mo lò ná? Ìgbésí ayé wo la jọ ń lò nínú Nàìjíríà yẹn? Wọ́n ṣe frustrate àwọn ará ìlú. Ẹ jájọ sọ fúnra wa, irú ìgbésí ayé wo la jọ ń lò fúnra lára wa? Ẹ jájọ sọ fúnra wa, ẹ má jájọ, ẹ má òkè bí láti gbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà o, tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà o, irú ìgbésí ayé wo la jọ lò? Irú ìgbésí ayé wo ni àwọn ìyá àti bàbá wa lò nínú Nàìjíríà yẹn tí èmi àti wọ́n wá fi takú sínú Nàìjíríà yẹn? Débi wípé bí wọ́n ṣe fi ìran Yorùbá sínú oko ẹrú látogún ọdún tí Yorùbá ò sọ̀rọ̀. Nísìnyí, ẹrú tí a ń ṣe tẹ́lẹ̀ kékeré nìyẹn o. Eléyìí tí wọ́n gbé wá ń sìn, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá yẹn pátápátá lọ́wọ́ yín. Wọ́n fẹ́ sọ di Muslim country. Ó mà ṣe o, ó mà ṣe o. Ìbá ṣe wípé aláwọn olórí gidi ní ilẹ̀ Yorùbá ni, ayé àwa ìran Yorùbá ò ní rí báyìí. Ìbá ṣe pé a ní àwọn olórí tí wọn kì í ṣe alájẹtán ni, ìbá ṣe wípé a ní àwọn olórí tó jẹ́ pé wọ́n máa ń wo ẹ̀yìn wo ni, ayé àwa Yorùbá ò ní rí báyìí. Ẹ wo ìgbésí ayé àwa Yorùbá, ẹ wo bí wọ́n ṣe bà gbogbo nǹkan jẹ́ ní ilẹ̀ Yorùbá, bí Elédùmarè ṣe kẹ́ ìran Yorùbá tó, bó ṣe fún wa ní nǹkan mèremère tó. Ẹ wo bí ìyà ṣe ń jẹ wá. Ẹ jẹ́ kí n wá já yín tán o. Àwọn Fúlàní ti kó àwọn sọ́jà wọlé, confam ni o. Wọ́n ti kó. Ẹ wo sórí, jẹ́ sọ nǹkan kan fún ẹ. Ọ̀rọ̀ tí wọ́n sọ ìgan, mi ò ní láti máa sọ fún yín mọ́, because gbogbo bàtà ń sọ fún yín gbà yẹn, ẹnu búburú la fi ń kàn wá. Ṣé ti understand? But a níyé máa sọ gbogbo nǹkan tí a ti sọ yẹn, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Sórí àwọn Fúlàní, wọ́n ti kó àwọn army, wọ́n ti kó wọn wọlé. Most of àwọn army tó dẹ̀ kó wọlé yẹn, gbàgbé àwọn ilé òràn yàn ṣẹ́ o. Ẹ jẹ́ n fi wọ́n wọ̀nyí, màá ṣó yín sìn kẹ́ ẹ̀ wò wípé wọn ò bá yín mú léré.
You don set to, they don roll soldier enter Lagos.
Ṣé ẹ ti rí wọn báyẹn? Ṣé ẹ ti rí wọn báyẹn? Wọ́n ti kó wọn wọlé láti wá ṣe kíni? Láti kọjú yín. Ṣé wọ́n tẹ̀ tí ń kọjú yín ni? Tẹ́ bá jáde lásán pé ẹ fẹ́ fi ẹ̀wọ̀nú yín wọ̀n, wọ́n máa dojú ìbọn kan yín ni. Kí nìyẹn sọ fífẹ́ ti wà nínú oko ẹrú? Ẹ ti wà nínú oko ẹrú náà. Wọ́n kó wọlé, wọ́n kó gbogbo ẹ̀lẹ̀, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Ebi ti pa àwọn èèyàn kú, àtẹni tó lówó, àtẹni tí ò lówó. Kí nìyẹn sọ fẹ́ ti wà nínú ogun? Ẹ ti wà nínú ogun náà. Ìwọ tó bá lówó lọ́wọ́ ń sìn, ó jẹ́ sọjí ààrẹ ẹ lọ ra oúnjẹ tí ò ní bàjẹ́, ẹ lọ rà pamọ́ sílé. Sọjí ló bá jẹ́ oúnjẹ tó máa take fún bóyá bíi 3 months, ìwọ àti family ẹ tètè lọ má. Láti bí ọdún 2 ti sọ wípé ní plan B. Àwọn tó bá ti ń tẹ̀lé wa tipẹ́, gbogbo nǹkan tí a sọ pátápátá, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Gbogbo tí a ti sọ láti bí ọdún 3 yẹn sẹ́, láwọn tó ti ń tẹ̀lá wa, gbogbo ẹ̀ pátápátá ló ń ṣẹlẹ̀ yìí. Ìwọ tó bá lọ́pọlọ lásìkò yìí, tó bá ní ojú inú lásìkò yìí, ó jẹ́ tètè lọ máa ra oúnjẹ tí ò ní bàjẹ́, lọ rà sílẹ̀.
Àwọn bíi ata gbígbẹ, àwọn bíi tòmátò gbígbẹ, pọ̀nmọ́ gbígbẹ, láwọn èlùbọ́, láwọn gàrí, tètè lọ rà sílé pamọ́. Oúnjẹ tó máa serve wo àti ẹbí ẹ fún 3 months. Tó o bá tiẹ̀ rí cash gan, ẹ fi owó ṣe exchange oúnjẹ, fi ṣe exchange oúnjẹ. Ẹ wọ̀rọ̀ tí mo ń sọ lọ lẹ́ẹ̀kan yẹn, àwọn tèmi, láti bí ọdún 2 ni mo ti ra oúnjẹ yẹn, mo rà pamọ́ fún wọn. Mi ò sọ fún wọn. Mo ní mo fẹ́ wá ṣe ṣíṣe ńlé, nítorí pé àwa ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ wá wò ó sìn, nígbà tí mo sọ fún wọn gan pé àwọn náà lóúnjẹ yẹn, wọ́n apá wọn jábọ́ ni. Wọ́n ní báwo mo ṣe mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Àwa ti mọ̀ kó máa ṣẹlẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni, ó gbọ́dọ̀. Tí ò bá wó, kò ní tútó. Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ máa rí báyìí lọ. Ah, ṣé ìwọ rò pé ìran Yorùbá gbọ́dọ̀ wà nínú oko ẹrú for life ni? No long thing. Àìmọye empire tó ti wà tó ti wó. Ìwọ lọ sínú history, àìmọye empire. Ṣe bí empire kan ní Ọ̀yọ́ empire. Àìmọye empire tó ti wá, tí wá pé tó wá gbọ́ nínú history pé ó ti wà rí, but kò sí mọ́. Empire Nàìjíríà náà máa di ìtàn very soon. Kó dẹ̀ kó tó di ìtàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa lọ sí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan burúkú máa ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, Elédùmarè máa ń lo ibi fún rere ni. Ibi àti rere, the same thing ni. Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá kò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà kó wá ràn èmi àti ìwọ lọ́wọ́. No, ó máa rán ra wa síra wa ni. Ó lè gbé wèrè, ó lè lo wèrè jáde kó fi sọ̀rọ̀. Kì í ṣe àbàgbéyà mo mọ̀wé, mo kàwé, mo I'm this and that. No, kò sẹ́ni tẹ́lẹ̀dùmarè ò lè lò. Bẹ́ẹ̀ ni, kò sí pé kò sí ẹni tí Elédùmarè ò lè ṣe kíni tí ò lè lò. Tá a bá ń sọ, á dàbí wípé ohun tí a ń sọ yẹn, a ò mọ nǹkan tí a ń ṣe ọ̀, a ò mọ nǹkan tí a ń sọ. Ìwọ tó o bá gbọ́n lásìkò, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ lọ ra oúnjẹ tí ò ní bàjẹ́, ẹ lọ rà sílé. Ìwọ tó o bá níṣẹ́ rí, àsìkò tó wà yìí kì í ṣe àsìkò pé ẹ o fẹ́ máa lọ church, o fẹ́ lọ máa kírun, lọ gbàgbára àwọn baba ńlá ẹ. Ìwọ gan, ẹ lọ róra yín lágbára. Kí ni mo sọ? Ẹ lọ róra yín lágbára. Ẹ má jẹ́ kó, mo ti ń pariwo, mo ní ẹ má ẹ jẹ́ tó bá máa dé. Ẹ̀yin tó bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, wọ́n á ti gbọ́. Mo ní tó bá máa dé, ẹ jẹ́ kó bá yín lákọ, ẹ má jẹ́ ó bá yín lábo rárá. Kò dẹ̀ tí ì wá dé rárá o. Ẹ wo fídíò tí mo fi wọ̀nyí yẹn. Àwọn bandits tó ń pa àwọn èèyàn, wọ́n wà nínú igbó tí wọ́n ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wo àwọn armoured tank wọn yẹn, ẹ wo bọ́n ṣe máa kóra wọn yẹn. Ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wọn, lọ́wọ́ ara wa. Àwọn bandits tó wà nínú igbó tí wọ́n ń fi ara ní àwọn ará ìlú, why tí Nigerian government kó àwọn sọ́jà ìkókó lọ síbẹ̀ láti lọ finish wọn mọ́bẹ̀? No, kò ní ṣe yẹn. Tí wọ́n bá tún mú wọn gan nílùú, tẹ́ bá lọ fún wọn, tẹ́ bá lọ fà wọn láwọn ọlọ́pàá lọ́wọ́, àwọn ọlọ́pàá sọ fún yín pé order wà from above, wọ́n á fi àwọn Fúlàní yẹn sílẹ̀. Ẹ̀yin tẹ́ wá fẹjọ́ sùn, wọ́n á gbá yín sí kolobo, wọ́n á fi sátìmọ́lé. Why tí Nigerian government ò lọ finish àwọn bandits tó fara ní àwọn ará ìlú, tó wá jẹ́ wípé àwọn ọmọ ìlú tí wọ́n dìde láti jà fún ẹ̀tọ́ wọn, láti béèrè fún ẹ̀tọ́ wọn, ìyẹn ni àwọn Nigerian government máa ń dojú ìbọn kọ ni wọ́n máa ń pa? Ṣé ẹ̀mí wá jọ wọ́n lójú ni? Mi ò support batting, mi ò support pé káwọn èèyàn wọ́de kí wọ́n lọ máa bà property jẹ́. No, ẹ má bà property jẹ́ náà. Kí lẹ́ ń bà property jẹ́ fún? Tá a bá dé ilẹ̀ lérí yẹn, ṣèbí property wa náà ni, àwa la orí ilẹ̀. Kì í ṣe pé àbí many people mọ̀ ni. Tí Elédùmarè bá gba ilẹ̀ Yorùbá yẹn fún wa, kì í ṣe pé a fẹ́ kó lórí ilẹ̀ bàbá wa yẹn, a máa tún tòní. Ìyẹn á di àtúngún, ọbẹ̀ á di àtúnṣe, ẹrú amọ̀ rẹ̀ lẹ́rú, ìwọ̀fà mọ̀ rẹ̀ níwọ̀fà. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ó mà ṣe o, ó mà ṣe o. Àwa Yorùbá, àwa la máa dìde fúnra wa, nítorí wípé wọ́n ní ọmọ tí ò bá níyà kò kí ń dégbò ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, a ti wo wájú, a ti rí wípé a ní àwọn olórí tó fẹ́ jà fún wa. A ti wo ẹ̀yìn wò, a ti rí wípé a ní àwọn olórí tó fẹ́ ṣe kíni, tó fẹ́ jà fún wa. Ẹ̀yin lẹ máa ja ìjà yìí fúnra yín o. Àwọn ìran tó fi sínú oko ẹrú yìí, wọn ò lè dá yín lóhùn láíláí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pè wọ́n, wọn ò ní dá yín lóhùn, nítorí wípé olówó ẹrú kò lè fi ẹrú sílẹ̀ láíláí. Olówó ẹrú, kí ni mo sọ? Kò lè fi ẹrú yẹn sílẹ̀, nítorí pé ẹrú ló ń lò lọ́sàn-án lóru. Ṣẹ́yìn ò mọ̀ wípé àwa ni ẹrú àwọn ọba ni, àwa lẹrú àwọn gómìnà ni, àwa lẹrú àwọn olóṣèlú yẹn ni, àwa lẹrú àwọn Fúlàní? Confirm ni. Ó wá fi ìpè tá a bá ń ṣerú wọn, wọn á lajú kalẹ̀ báyìí kí nǹkan dẹ̀ máa bàjẹ́, kí àwọn meeting táwọn ọba ilẹ̀ Yorùbá tún ṣe, wọ́n ní wọ́n tún ọ̀rọ̀ ìbò ni wọ́n ń sọ. Ẹ jẹ́ wá, ẹ jẹ́ kí n wá, ẹ jẹ́ wá, ẹ jẹ́ wá rẹ̀ yín sí, ẹ jẹ́ kí n já yín sí. Ẹ máa mọ̀ wípé mo ti ń sọ tipẹ́tipẹ́, gbogbo ọ̀rọ̀ táwa ti sọ, ẹ lọ back, ẹ lọ sínú àwọn videos, àwọn ètò táwa ti ṣe láti bí ọdún kan sẹ́yìn. Mo sọ débi wípé òjòjà mẹ̀kúnnù, mo ní òjòjà mẹ̀kúnnù yìí ó sún dẹ́dẹ́, kò ní pẹ́ rọ̀ mọ́. Àwọn tó bá ti ń gbọ́ wa, wọ́n á ti máa sọ nǹkan táwa ń sọ yìí. Òjòjà mẹ̀kúnnù yẹn ó ti dé. Mo máa ń sọ wípé nǹkan tó máa gba Yorùbá tó ní, mo ní Yorùbá nation yìí, mo ní àwọn tí a ń bájà ẹ, tí a ń kọjú yìí, wọ́n lágbára jù wá lọ. Ìyẹn àwọn Fúlàní, àwọn tó tún wá gbé àwọn Fúlàní síbẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí wípé àwọn kan ló wà lẹ́yìn, wọ́n ní kinní kan ló wà lẹ́yìn igi, kinní kan ló wà lẹ́yìn kinní kan, lẹ́yìn orò tó rò fi ń dún. Bí ò bá sí èèyàn, tí ò bá sí èèyàn ń bẹ, orò ò ní fọ́hùn. Bẹ́ẹ̀ ni, àwọn kan ló gbé àwọn Fúlàní síbẹ̀. Àwọn tó wá gbé àwọn Fúlàní síbẹ̀ yìí, àwọn náà ní gbogbo agbára àgbálá ayé, àwọn náà ń control ayé. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ṣe kí ni, àwọn náà ń control ayé. Tí wọ́n náà bá wá jókòó wá wò pé àwa Yorùbá, àwọn tí wọ́n fi wá sínú oko ẹrú, ṣé ta lè bá wọn jà ká win wọn ṣá? Nǹkan kan tá a bá tó wá fi win ní wọn. Bẹ́ẹ̀ ni, nǹkan kan tá a bá fi win ní wọn, bó ṣe jẹ́ wípé àwọn tó ń control ayé yẹn ló back wọn yẹn. Tó bá jẹ́ wípé àwa ìran Yorùbá a follow ìṣẹ̀ṣe, a tẹ̀lé nǹkan àbáláyé àwọn baba ńlá wa, a máa borí wọn. Tó bá jẹ́ wípé most of àwa Yorùbá látilẹ̀ a ṣe bóyá ká ṣe ṣe ni, àbá borí wọn. Tèmi àti ìwọ bá wò, tèmi ò bá jẹ́ Muslim, ìwọ jẹ́ Christian, Èmi tí mo jẹ́ Christian sí, Bible ni màá máa gbé dání, màá máa fi gbàdúrà. Ìwọ tó jẹ́ Muslim sí, Quran la máa fi ló máa fi ló máa kà. Débi débi wípé àwọn Fúlàní dẹ̀ ń pa wá mọ́ church, wọ́n ń pa wá mọ́ mosque. Àwọn Fúlàní ti rí wípé a wà powerless. Wọ́n ti rí wípé kò ságbára kankan fún wa. Wọ́n ti rí pé kò ságbára kankan fún wa mọ́. Òun náà ṣe ń ṣe wá báyìí. Kí ni mo sọ? Wọ́n ti rí pé kí ni? Pé kò sí agbára kankan fún wa mọ́. Òun náà ṣe ń ṣe wá báyìí. Ìwọ wá fi ọpọlọ gbé wípé àwọn tó jẹ́ wípé àwọn tó ń control ayé, àwọn náà gbé wọn síbẹ̀. Báwo la ṣe fẹ́ bá wọn jà tá a fẹ́ win wọn? Kò sí bá ṣe nǹkan kan tá a bá fi win wọn ní ìṣẹ̀ṣe. Nítorí wípé irú nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìran tiwa yìí, ó ti ṣẹlẹ̀ lórí àwọn ìran kan rí. Lásìkò àwọn ìran tí mo sọ yìí, kò sí Jésù ńgbà yẹn, kò sí Muhammed ńgbà yẹn. Àwọn ìran àwọn forefathers wa, láwọn bàbá wa tó bá mọ ìtàn, wàá mọ̀ pé àwọn Fúlàní náà ti wá bá wọn. Kí làwọn ìran yẹn, kí náà fi win ni wọn? Kí náà fi lé wọn padà? Àwọn òrìṣà tó wà nílùú yẹn, òun ni wọ́n fi lé wọn padà. Ṣé mi àti ìwọ ṣe àfọ́lò nǹkan báyẹn mọ́ ni? Ṣé o wá rí wípé èmi àti ìwọ ní ilẹ̀ Yorùbá, àwà powerless, àlágbára pápánbarì, àtúwá l'ammunition, àl'ammunition. Àwọn eléyìí tó wá l'ammunition gidi tó yẹ kí wọ́n lè fi pa wá nípakúpa. Ìwọ wá rí wípé Elédùmarè wá mọ̀ wípé òṣùwọ̀n wọn ti kún, ìyẹn àwọn tó fi ìran Yorùbá sínú oko ẹrú. Elédùmarè máa wá ṣe kí ni? Á wá lo ibi àti rere. Àwọn ibi tó ń ṣẹlẹ̀ yìí, ibi àti Elédùmarè náà ló ń lò. Elédùmarè máa lo àwọn, ó máa lo àwọn Fúlàní láti fọ ilẹ̀ mọ́. Confirm ni, because tó bá lójú inú nǹkan tó ń bọ̀, ìwọ tó bá lójú inú ni wàá mọ̀ wípé many things máa ṣẹlẹ̀ táwa ti mọ̀. Gbogbo eléyìí tá a sọ láti bí ọdún 2, òun ló ń ṣẹlẹ̀ yìí náà. Ìwọ tó bá wá lójú inú, wàá mọ̀ wípé many things máa ṣẹlẹ̀ very soon. Nigeria ń shake. Kí ni mo sọ? Nigeria ń shake. Nǹkan tó dẹ̀ ń shake yẹn, ó máa burst ni. Ẹ wá ń pariwo òṣèlú, èmi ló kàn. Àwọn Fúlàní, wọ́n ti àwọn àgbààgbà wa, wọ́n ti wọ́n gọ̀gọ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kàkà kan wo ẹ̀yìn wò, kan wò wípé no, eléyìí tẹ ibi tẹ bá wa dé, ó wá tó gẹ́ ọmọ eléfì níbi tẹ bá nǹkan tó yẹ kó jáde lẹ́nu àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ṣé ẹ̀rú kú nọ́mbà ní nǹkan tó múrù àwa yìí tá a gbójú wa jáde, tá a bẹ̀rù kú? Gbogbo ẹ̀yin bàbá yìí má ti wọ, ẹ ti wọ 80, 90, kí lẹ wá bẹ̀rẹ̀? Ẹ̀yin tẹ ti jẹ gbogbo ayé. Àwa ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínà. Irú àwa ìgan ló yẹ ká máa dúró. Ẹ̀yin bàbá yìí ló yẹ kẹ́ gbá front, ṣùgbọ́n ẹ̀yin tó yẹ kẹ́ gbá front gan, ẹ̀yin lẹ́ sá sẹ́yìn. Ẹ tún wá rí àwọn ọmọ kéékèèké tó ń ṣe tẹ́ ẹ bá ṣe wọ́n yẹ kẹ́ tún gbárùkù tí wọ́n ni, ẹ tún gbé wọn ṣubú ni, ẹ tún fà wọ́n láwọn tó máa pa wọ́n lọ́wọ́ ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ó mà ṣe o, ó mà ṣe o. Bẹ́lẹ́dùmarè ṣe ká ìran Yorùbá tó fún wa ní nǹkan mèremère. Ẹ wò bá ṣe ń jẹ ìyà. Ìbá ṣe wípé a ní àwọn olórí gidi ní ilẹ̀ Yorùbá, nítorí pé àwa tá ń sọ̀rọ̀ yìí, àwa náà ti travel káàkiri náà. Ẹ wo nǹkan tó wà lórí ilẹ̀ yẹn, ó máa ń dùn mí. Nǹkan tó wà lórí ilẹ̀ yẹn, àláwọn elétò gidi ni, àláwọn olórí gidi ni. Òun la ṣe fẹ́, òun Elédùmarè ṣe fẹ́ tuntò. Òun Elédùmarè fẹ́ yọ ibi àti ó fẹ́ lo ibi àti rere. Bẹ́ẹ̀ ni, nítorí wípé Elédùmarè máa fi àwọn Fúlàní fọ ilẹ̀ mọ́. A gbọ́dọ̀ fi àwọn Fúlàní fọ ilẹ̀ mọ́. Confirm ni o. Kí ni mo dẹ̀ sọ? Mo máa ń sọ wípé òjòjà mẹ̀kúnnù ó ti ṣú. Ṣé ẹ rí pé àwọn ọmọ ìlú ti ń dìde ni? Àwọn ọmọ ìlú, ẹ gbogbo náà lára wọn videos yẹn, ẹ rí lórí Facebook, ẹ rí báwọn ọmọ ìlú ṣe bọ́n ṣe dìde ni. Wọ́n ti wá dìde tán o. Àwọn Fúlàní máa fara ní àwọn ará ìlú débi wípé àwọn ará ìlú máa dìde tán, billions máa jáde tí ò ní sí movement mọ́. Ẹ lọ kọ́ sílẹ̀, nítorí pé àwọn fẹ́ complete agenda tiwọn tí bàbá tí wọn tí ò complete yẹn, Usman Dan Fodio tí ò complete lórí àwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni, òun làwọn fẹ́ complete. Òun náà ṣe ń fara ní ẹ̀yin Yorùbá. Wọ́n fẹ́ kẹ́ dìde kẹ́ ìjà, torí wọ́n ti mọ̀ pé ti wà powerless. Wọ́n mọ̀ pé àwọn máa conquer yín. Irọ́ náà dẹ̀ pa, wọn ò wá lè conquer yín. Àwọn tí Elédùmarè fẹ́ yọ kúrò lórí ilẹ̀ yẹn, nítorí pé ìwọ tó bá lójú inú, wàá mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti dúró. Ohun tó máa gbé ilẹ̀ Yorùbá, tó máa gbé dìde, òun lélẹ́yìí, nítorí wípé gbogbo àwọn ọmọ Yorùbá máa dìde láìpẹ́. Wọ́n ti ń dìde o. Àwa mọ̀, a mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. A mọ̀ wípé tí ìran Yorùbá bá dìde lásìkò, ẹ̀ lè wín wọn. Ọ̀pọ̀ yín tẹ́lẹ̀ lóògùn gan, èèwọ̀ ẹ ti jẹ èèwọ̀. Kí ni mo sọ fún ẹ? Ìwọ tó lọ sògùn sára, èèwọ̀, àìmọye èèwọ̀ míì tó ti jẹ tó ti ba ògùn jẹ́ mọ́ ẹ lára. Nígbà tí wọn fi kọ́ wa láti kékeré àti kò ní ìlànà yẹn. Bẹ́ẹ̀ ni, òun lẹ ṣe rí wípé tí àwọn Fúlàní tó bá wọlé lọ́wọ́ tẹ̀ ti wà káàkiri, ìdìbò tó fẹ́ dìbò ó máa fọ́kìn. Ìwọ tó bá létí gbọ́n tí ẹ̀mí sọ, ẹ lọ ra oúnjẹ sílé. Ẹ rí pé mo tún tẹnu mọ́ oúnjẹ, màá tún kúrò lórí ẹ̀. Ẹ̀mí yà tún sọ fún mi pé kí n sọ fún wọn. Ọ̀rọ̀ tá ń sọ àti sọ́bọ̀ láti bí ọdún 2 o. Kò yẹ kí n tiẹ̀ máa sọ, torí gbogbo nǹkan tá a ti sọ bí ọdún 2 yẹn náà ló ń ṣẹlẹ̀ bọ̀ à ní yé máa sọ. Ẹ lọ ra oúnjẹ sílé. Àsìkò yóò ń ṣe àsìkò party, àsìkò yóò ń ṣe àsìkò ìgbéyàwó. O fẹ́ kọ́lé, o fẹ́ ra mọ́tò. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo ti sọ bí ọdún 2 sẹ́yìn, nítorí pé tó o bá fowó yẹn kọ́lé, tọwọ́ Fúlàní bá báyìí, tó bá pa ẹ́, ilé yẹn ti di ilé onílé. Tó o bá fowó yẹn ṣègbéyàwó, tọwọ́ Fúlàní bá bẹ̀, ìyàwó yẹn ti di ìyàwó oníyàwó. Nǹkan kan tó kù ẹ̀kú ni wípé lọ plan B. Plan B yẹn gan, ó ti fẹ́, ó ti bọ́ o, ó ti bọ́ o. Àwọn tí message yẹn wo etí wọn láti bí ọdún 2 yẹn, ẹ wọ́n ń jẹ ẹ̀fẹ́ ìlẹ́nì. Láwọn tí wọ́n gbọ́ láti bí ọdún 2 yẹn tí wọ́n sọ pé ẹnu wárùn, wọ́n ń jẹ ẹ̀fẹ́ ìlẹ́nì. Lọ ra àwọn oúnjẹ tí ò ní bàjẹ́, lọ ra wọn sílé. Lọ ra candle, lọ ra pamọ́ sílé. Oúnjẹ tó máa last bí 4 months, lọ ra bí 4, 3 months, lọ ra pamọ́ sílé. Nígbà tá ń jáde gbà, ẹni afẹ́ dógun sílẹ̀, ṣáwa la ń dógun sílẹ̀ ìsìn? Ṣáwa la wá kówó lẹ̀ ni? Ṣáwa làwọn bandits tó wà nínú igbó tó ń pa yín ni? Ṣèbá wà kàn àwa ń jíṣẹ́ fún yín ni. Ṣèbí bí bàbá Fẹlá ń gbà yẹn, bàbá Fẹlá Ransome Kuti ń gbà yẹn, bó ṣe máa ń jáde, tẹ́ ẹ bá lọ ń gbọ́ gbogbo orin bàbá Fẹlá Ransome Kuti yẹn, gbogbo bàbá yẹn, lọ gbọ́ gbogbo yẹn, ó ń jà fún ìran Yorùbá ni. Ó ń takò àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn wípé báwo lẹ ṣe ń fi ìyà jẹ àwọn ará ìlú. Confirm ni. Ẹ lọ gbọ́ orin Fẹlá.
Fẹlá fi gbogbo lifestyle ẹ̀, ó fi jà fún ìran Yorùbá, fi tako Nigerian government pé inú oko ẹrú lẹ́wà. Ṣùgbọ́n nínú gbogbo lifestyle Fẹlá nígbà tó wà láyé, ojú burúkú ojú, nítorí look ẹ̀, bó ṣe máa ń múra, bó ṣe máa ń sọ̀rọ̀, ó ń fagbó, ojú yẹn lẹ fi ń wò. Nǹkan tó ń ṣe yẹn lẹ́yìn wò, ẹ̀yin ò gbọ́ message tó ń sọ. Òun náà ló dẹ̀ ṣe ń ṣe àwa Yorùbá lásìkò yìí. Tẹ bá ti rẹ́ni tó wọ sùtánà, tó ti ṣe síkìrà bàbà síkìrò bòbò ó bòbòbò, ìyẹn gangan lèèyàn lọ́n. Ẹni tó bá jẹ́ wípé òun ò ní secret, ohun tó bá ti ṣe ní kọ̀rọ̀, òun náà ló máa ṣe ń gbangba. Àwọn yẹn lẹ máa ń pè léyàn burúkú, àwọn yẹn lẹ máa ń fi ojú burúkú wò. Àwọn tó dẹ̀ ń ṣe ó lì yẹn, tí wọ́n ṣe yóò kàrà bàbà, nǹkan tó ń ṣe ní secret, ó fọ́ọ̀kì burúkú, ṣùgbọ́n wọn ò ní lè ṣe fún ẹ, wọn ò ní lè gbé wá gbangba fún ẹ̀yin. Ṣùgbọ́n àwọn tó bá ṣe tiwọn ní gbangba, tí wọ́n ràn yàn ṣẹ́, tí wọ́n ń sọ bó ṣe rí, àwọn yẹn lẹ máa ń pè léyàn burúkú. Ẹ máa wo look ìgbà yẹn, máa rí ó lo yẹrin símú, ó fi yẹrin sétí, ó dá irun ẹ̀. Ẹ máa wo African mentality. Ó mà ṣe o. Ẹ wo bàbá Fẹlá ńgbà yẹn, gbogbo ẹ wo ìyá Fẹlá, Fúnmiláyọ̀ Ransome Kuti, ìyá yẹn náà ó jà fún ilẹ̀ Yorùbá mi, máa tako Nigerian government. Ẹ jẹ́ dìde kẹ́ ẹ jà fún ẹ̀tọ́ yín, nítorí wípé nígbà tẹ́ ẹ dìde, tẹ́ ẹ jà fún ẹ̀tọ́ yín, ẹ rí ìgbésí ayé gidi kankan lò. Nígbà tí a ò jà fúnra wa, tá ò dìde, a rí ìgbésí ayé gidi kankan lò. Ẹ dìde o, ẹ dìde. Ohun tó tiẹ̀ máa mú yín dìde tí mú yín dìde, ṣé ẹ rí pé ẹ ti ń dìde ni? Ẹni tá a ní kó ṣe tó, tó lòun ò ṣe tó, ṣé ẹ wá rí pé gbogbo ọmọ Yorùbá ti ṣe tó tó tó? Ṣe báwa tá ń pariwo Yorùbá nation, àwa yẹn lẹ́ ń fẹnu burúkú kàn. Àwa tá ń pariwo Yorùbá nation, àwa lẹ́ ń fi kú lé kiri, àbí? Ẹ àwọn tó ń pariwo Yorùbá nation yẹn, gbogbo nǹkan tó ti ń sọ yẹn tó rí yẹn, nǹkan tó máa dé yẹn mọ́ rí, tó fi ń pariwo wípé àwọn Fúlàní gbọ́dọ̀ fìlú bàbá òun lẹ̀ ni. Ẹ lè máa pa wá lórí ilẹ̀ bàbá ńlá wa. Nǹkan tí Professor Banji Akíntóyè rí tí wọ́n fi ní kẹ́yìn ọmọ Yorùbá dìde, tẹ́ wá ń fi ẹnu búburú kan bàbá yẹn. Ẹni tó ní kó ṣe tó tòótó ní ẹ wá lẹ́nu wọn rùn. Ẹ ó ti jọ jájú gbogbo wa lójú. Ẹ ráwọn ìyá yẹn, wọ́n ti dìde. Ẹni gbogbo àwọn ìyá ni, ṣé mo tẹ̀lé rí fídíò wọn bí àwọn ìyá yẹn dìde tán? Mo kàn rẹ́rìn ni, torí àwọn ọmọ pẹ̀lú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni, nítorí wípé ilẹ̀ lérí tí a ń lọ yẹn, ibi tí Elédùmarè ti pèsè fún wa ní orí ilẹ̀ wa yẹn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ débẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ bá Nàìjíríà yẹn lọ ni. Confirm ni. Òun ni Elédùmarè máa fi lu àwọn Fúlàní láti fi flush wọn. Ó gbọ́dọ̀ flush wọn, wọn gbọ́dọ̀ dé Yorùbá nation yẹn, nítorí pé ilẹ̀ mímọ́ ló máa padà dì. Wọ́n ti bàjẹ́ báyìí, wọ́n ti tẹ̀ ní tẹ̀kùtẹ̀, wọ́n ti ṣe níṣekúṣe, wọ́n ti ṣe jálajàla, wọ́n ti ṣe rédèrèdè. Musiliu Karim Asabi ó ní let them keep ranting on social media, àwọn aláìníṣẹ́. Ó mà ṣe o. Èmi ò ní sọ̀rọ̀ sí ẹ. Ohun tó máa sọ̀rọ̀ sí ẹ fúnra lára ẹ, ó ti ń sọ̀rọ̀ fún ẹ. Confam ni. Tó bó jẹ́ Europe ló wà, bó dẹ̀ jẹ́ pé Nàìjíríà ló wà, ohun tó ń sọ̀rọ̀ fún ẹ lọ́wọ́lọ́wọ́ ti ń sọ̀rọ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ ọkọ ìyá ẹ, wọ́n ti ń dó ìyá ẹ, wọ́n ti ń dó ìyá ẹ ńlé. Ìyẹn àwọn Fúlàní. Ebi ti ń pa àwọn ìyá ẹ ńlé, ebi ti ń pa àwọn bàbá ẹ ńlé. Ṣó mọ̀ ni? Oh, èmi ò mi ní jẹ́ kó distract mi. Mi ò ní di mi ò. That's why mi kì í like máa ka comment sometimes, because àwọn fool kan máa wà tó jẹ́ wípé orí wọn ti gbálẹ̀, ọpọlọ wọn ò pé. Ẹ wo nǹkan tó ṣe àrùn ojúlélẹ̀ kì í ṣàrùn múnà. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn, ṣé bó yẹ kó ṣe rí nìyẹn ni? Ṣé bó yẹ kó ṣe rí nìyẹn ni? Tá a bá ń sọ, á dàbí pé àwọn nǹkan tá ń sọ. Tá a bá ń sọ, á dàbí pé bóyá àwa la mọ̀ jù. Àdẹ̀mọ́ nǹkan kan. Eléyìí táwa mọ̀ tá a rí, òun là ń sọ. Nǹkan táwa náà lè ṣe láti fi ran ìran wa lọ́wọ́, òun là ń ṣe. Ìwọ sọ pé mi ò níṣẹ́, ó mà ṣe o. Ẹjọ́ ẹ̀kọ́. Ẹ̀yin Yorùbá, àsìkò tí a wà yìí, ó jẹ́ àsìkò ẹlẹgẹ́ ní ilẹ̀ Yorùbá. Àsìkò ẹlẹgẹ́ pátápátá la ṣe kí ni la wà ní ilẹ̀ Yorùbá. Tí èmi àti ìwọ tá a bá lójú inú, tá a bá rí, a máa rí mọ̀ wípé màálù tí ò nílù ni Elédùmarè ló ń bá lé ṣiṣẹ́ o. Kí ni mo sọ? Àwa, ìwọ la máa jà fúnra wa o, la máa dìde láti ṣe ohun tó wà nílẹ̀ yìí. Kí ni nǹkan tá a dẹ̀ fẹ́ ṣe náà? Ohun tó yẹ kó máa jáde lẹ́nu àwa ọmọ Yorùbá lásìkò yìí ni wípé oko kò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Bẹ́ẹ̀ ni, Yorùbá ò lè jẹ́ olórí ní Nàìjíríà kí ìyà máa wá jẹ ìran Yorùbá báyìí. Àṣepọ̀ mọ́ ọkọ ìyàwó tipátipá tí a ti jọ ṣe pọ̀ tipẹ́tipẹ́, ó ti tó. A lè jẹ́ olórí. Àbí wò mọ̀ pé àwa Yorùbá lolórí ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà yẹn ni? Nítorí wípé orí ilẹ̀ Yorùbá yẹn ni nǹkan mèremère wà. Àwọn Fúlàní ò ní nǹkan kan lọ́dọ̀ tiwọn, àwọn ọmọ Yíbò náà ò ní nǹkan kan lọ́dọ̀ tiwọn. Confam ni. Òun lẹ ṣe rí àwọn ọmọ Yíbò náà ṣe pọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dàbí Amẹ́ríkà àwọn Yíbò ni. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá, tẹ́ jọ́ mọ́ lùgán, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń jẹ ìyà. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ìyà tí àwọn ìyá tó bí wa tí wọ́n jẹ, táwọn bàbá tó bí wa tí wọ́n jẹ, tèmi àti ìwọ gan ń jẹ, tá a ṣe ń jẹ lọ́wọ́lọ́wọ́, àwọn ọmọ wa gan tún ti ń jẹ. Àwa ní ká dìde, ká pòǹpọ̀, kí gbogbo wa ká fi ọwọ́ sọwọ́, ká fọwọ́, àwọn ní ká fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ ṣe máa ń mọ́, ká fi ọwọ́ wẹwọ́, ká lè kú òlóko ẹrú. Ẹ wo bí tá bára wa, ṣé ibi tó yẹ ká bára wa lélẹ́yìí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba dẹ́dà ṣẹ̀dá, ó ti dé. Ìwọ tó bá lójú inú, wàá mọ̀ wípé revolution ti dé Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bàbá mi, bí mo ṣe máa ń sọ, bàbá mi èṣù láàlú ti kó sí wọn nínú. Àwọn máa rò pé àwọn frustrate àwọn ará ìlú ni. Ẹ wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo frustrate wọ́n ṣe frustrate àwọn ará ìlú yẹn, wọ́n fi ń ṣí ojú àwọn ará ìlú ni. Bẹ́ẹ̀ ni, Ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn. Nígbà tí ẹ tí rí ẹ rí ìjà mẹ̀kúnnù rí, tí bí 20 million bá jáde ní gbogbo state kọ̀ọ̀kan, bí 30 million bá jáde ní gbogbo state kọ̀ọ̀kan, wọ́n á mọ̀ pé ó ti red, ó ti ń bọ̀ ń bẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn ọmọ káàárọ̀ òjíire, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, okùn ọ̀nà fún ní òjẹ́. Bẹ́ẹ̀ ni, àwa náà ní nǹkan méjì mẹ́ta tá a fẹ́ lọ ṣe. Mo kàn ní kí n jáde, ká tó jọ síra wa létí, ká tó jọ sọ bó ṣe ń lọ, ká tó wá sọ pé gbogbo tá a ti sọ sẹ́yìn, ṣe rí bó ṣe rí, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Ká tó jẹ́ kó yé yín wípé ẹ lọ plan plan B, ẹ lọ ra àwọn oúnjẹ sílé, ẹ guide ìyàwó, ẹ guide ọmọ ẹ. Kí ni mo sọ? Ẹ má rìnrìn alẹ́. Àwọn sọ́jà tí mo fi wọ̀nyí tí wọ́n kó wáyìí, bí wọ́n ṣe wà yẹn, wọ́n máa kó aṣọ sí wọn lọ́rùn ni o. Wọ́n lè sọ pé wọ́n lè declare COVID ní Nàìjíríà. Bó ṣe wà yẹn, wọ́n wá kọ́ aṣọ àwọn bandits náà, àwọn Boko Haram tó wọ́n ti repent, àwọn náà káṣọ sí lọ́rùn o. Wọ́n á máa pẹ̀yìn ọmọ Yorùbá, wọ́n máa pa yín nípakúpa. Òní a ṣe sọ fún wípé ẹ lọ guide ara yín. Ìwọ tí o bá sì mọ̀ bó ṣe lè fi ọkàn kún èjì láti lọ ṣe, bóyá bó ṣe máa sín gbẹ́rẹ́ sára ẹ, tó jẹ́ wípé ìwọ gan máa ṣe bí ọkùnrin, rìn máwọn tó yẹ kó rìn mọ́, súnmọ́ àwọn tó yẹ kó súnmọ́. Àsìkò yóò ṣe àsìkò eré. Guide ìyàwó àtọmọ ẹ lásìkò, focus lórí family ẹ. Máa think another think pé, ah, tó bá tiẹ̀ ṣẹlẹ̀ báyìí, àwọn people kó oúnjẹ ńlẹ̀, ah, tí wọ́n bá tiẹ̀ wá sóúnjẹ mọ́, báwo ni ìyàwó mi ṣe fẹ́ live? Báwo làwọn ọmọ mi ṣe fẹ́ live? Báwo lèmi kan ṣe fẹ́ live? Sáré máa think fast, má jẹ́ kó kàn ẹ́ lójú kó tó ṣẹlẹ̀. Orú ọ̀rọ̀ tèmi sọ sẹ́yìn yẹn, èmi ti bá wọn tèmi, mo ti bá wọn pọn mílẹ̀ láti bí ọdún kan sẹ́yìn tí mi ò sọ fún wọn wípé oúnjẹ yẹn àwọn náà ní. Mo rà á síbẹ̀, mo dẹ̀ tún ṣì ń ra àwọn fún wọn. Irú nǹkan tèmi náà ṣe yẹn, ìwọ náà lè ṣe. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ ràn àwọn ti Nàìjíríà lọ́wọ́ lásìkò yìí. Àmọ́ wípé tẹ́ bá send owó yẹn sí wọn, wọn ò ní rówó yẹn gbà bọ́. Owó yẹn ń sìn, nǹkan tó fi ń ṣe é sìn ni wípé wọ́n send account to account, wọ́n fi ń gba oúnjẹ, wọ́n fi ń ra oúnjẹ. Wọn ò ní fún kí wọn ò rí cash gbà. But ìwọ tó bá yá, for example, o fẹ́ ra rice sí bẹ́ẹ̀, bag of rice 35,000, ìwọ dẹ̀ ni wọ́n wá transfer, wá send owó yẹn, wá transfer sínú account ẹni yẹn. Bí wọ́n ṣe ń ṣe é sìn nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ ràn àwọn ti Nàìjíríà lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Kankan tẹ́ máa sọ fún wọn sì ni wípé oúnjẹ, àwọn oúnjẹ tí ò ní bàjẹ́, ẹ jẹ́ kán rà sílé, nítorí wípé ibi oúnjẹ ni Fúlàní ti fẹ́ mú yín. Ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́, iṣẹ́ tẹ́ ṣe fúnra yín, ẹ̀yin lẹ làágùn yín. Wọ́n fáwọn èèyàn níṣẹ́ ní Nàìjíríà o. Àwọn tó kiri pure water tó jẹ̀yà jẹ̀yà, wọ́n tún kówó sí bank, ẹ tún fowó yẹn pọ́n wọn lójú. Ẹ kówó, ok, ẹ lẹ fẹ́ change owó, fine, ẹ ṣẹ̀ máa change owó Nàìjíríà náà. Ẹnì kan kó gbogbo owó tuntun, àmì owó ẹnì kan kó wá sí bank, wọ́n kówó yẹn lọ sí báǹkì, ẹ release owó tuntun. Kí nìyẹn sọ fún yín? Tó bá jẹ́ pé owó tuntun yẹn, àwọn èèyàn rí, wọ́n rí owó yẹn náà ni, kò ní di nǹkan tó di. Èdì náà ló ń dì wọ́n, èdì gbọ́dọ̀ dì wọ́n ni. Wọ́n gbọ́dọ̀ ṣera wọn ni. Àwọn máa rò pé àwọn ń ṣe àwọn ará ìlú ni. Wọ́n ní mọ̀ pé àwọn fi wọ́pùn àyà àwọn ará ìlú, ojú àwọn ará ìlú ó fi ń gbọ́ nǹkan tí àwọn tó gbé tán pariwo Yorùbá Nation, ó fi ń gbọ́ ni. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn tó ti ń gbọ́ Yorùbá Nation tẹ́lẹ̀ tó ń wò pé akílà àwọn eléyìí sọ yìí, language yẹn á máa yé wọn. Ó ní mo ṣe máa ń sọ wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, iná inú ilé lọmọ eworo yín náà máa yẹ́gbẹ̀yìn. Iná inú ilé Yorùbá Nation náà ni gbogbo yín máa wá lẹ máa wá padà ṣe. Confirm ni, iná inú ilé báyìí ni gbogbo yín máa yẹ́gbẹ̀yìn. Ẹ̀yin orí pé ibi tá fẹ́ gbin ìgbàdo sí, ẹ ọsàn ti sẹ́lẹ̀ wù ń bẹ́ẹ̀. Ibi tá fẹ́ gbin ìgbàdo sí, ọsàn ti sẹ́lẹ̀ wù ń bẹ́ẹ̀. Yorùbá Nation tí a ń pariwo, ṣé wò ó rí pé ó ti dé ni? Ah, ó ti dé. Ìwọ tó bá lójú ní, nítorí pé revolution yẹn náà ló máa gba Yorùbá Nation fún wa, nítorí pé èmi àti ìwọ ò lè àlè dàgbà láíláí. Ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, àwọn tí wọ́n wà nídìí bí a ṣe wà lóko ẹrú, àwọn náà ń control ayé. Ṣé Yorùbá ní ammunition kankan ni? Nǹkan kan tá a bá fi ṣẹ́gun wọn ní agbára àwọn baba ńlá wa. Wọ́n dẹ̀ ti brainwash èmi àti ẹ àti fẹnu búburú kan. Èmi àti ẹ sì ṣàlà ammunition ni a ní kankan. Àwọn náà gbọ́dọ̀ ṣera wọn. Nǹkan kan tó wá lè ṣẹlẹ̀ ní wípé tí gbogbo aráàlú bá dìde tó tí ì ṣe pé èmi APC, ìwọ PDP, inú mi wá dùn. Kí n tó lọ, ẹ jẹ́ n fi fọ́nrán kan wọ̀nyí. Àwọn ará ìlú gan sìn, wọ́n ti àti APC àti PDP, wọ́n ti ń ya poster wọn, kẹ́ fi mọ̀ wípé ó ti red. Ẹ jẹ́ fún fọ́lù poster wọn yẹn náà ya yẹn o. Àwọn ará ìlú ti bínú tán. Yà kí nìyẹn ń kọ́ wa? Wọ́n ya poster APC, PDP. Ìyẹn ń kọ́ wa wípé báwọn Fúlàní ṣe ń frustrate àwọn ará ìlú, bébí ṣe ń di àwọn Fúlàní láti máa frustrate àwọn ará ìlú, ó ń ṣí ojú àwọn ará ìlú pé olórí burúkú ni APC àti PDP. Kí nìyẹn wá ń kọ́ yín ni wípé àwọn ọmọ ìlú á máa mọ̀ wípé Yorùbá Nation ló lè ṣe. Kí nìyẹn wá ń kọ́ wa ni wípé gbogbo àwọn ìlú ti ń dìde. Nǹkan tó yẹ kó máa jáde lẹ́yìn ọmọ ìlú ni wípé a ṣe pẹ̀lú Fúlàní mọ́, ẹ bá wọn ṣe mọ́. Tí Yorùbá Nation bá dá dúró, tá a bá dá dúró, ohun tí a ní lórí ilẹ̀ wa yẹn, ó tó wá jẹ, ó máa ṣẹ́kù. Àwọn olórí burúkú yìí, àwọn ni wọ́n bà ayé ilẹ̀ Yorùbá jẹ́. Nǹkan tó yẹ kó tọ́ sọ́mọ ìlú, wọ́n kó fún ara wọn nìkan. Yorùbá Nation ti dé. Òun ni mo ṣe kọ́ síbẹ̀ wípé ǹjẹ́ ti gbọ́? Ẹ ǹjẹ́ ti gbọ́ yẹn mí wípé ibi tá a fẹ́ gbìn gbàdo sí, ọkà bàbá bàbá ti ṣẹlẹ̀ wù ń bẹ̀. Yorùbá Nation tá ń pariwo láti bí ọdún 3 táwọn ọmọ Yorùbá ò gbọ́ language wa, ṣe rí pé àti kò fanlẹ̀, ifá ti ń ṣe, ọ̀rọ̀ ti ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Àwọn gbogbo àwọn ìyálọ́jà ti dìde, wọ́n ti ń pariwo ayé Buhari máa bàjẹ́, wọ́n ti ń ya poster. Ìwọ rí wípé Yorùbá Nation ti dé ni. Ohun tó máa mú Yorùbá Nation wá, ó máa mú wá, confirm ni, nítorí wípé àwọn tí a ń bájà, àlè conquer wọn tí gbogbo wa ò bá dìde. Kíbi 20 million dìde, tírú nǹkan báyìí ò bá dẹ̀ ṣẹlẹ̀. Ẹ ò bàtà tí ń pariwo Yorùbá Nation, àwọn mélòó ló dìde?
Àwọn mélòó ló dé? Amóye population wa ni. Elédùmarè àtòrí nǹkan ṣe kan ni. Àwọn Fúlàní frustrate àwọn ará ìlú, àbí àwọn ń ṣe torí agenda tí wọ́n ní o. Àwọn wàá mọ̀ wípé wọ́n máa fi ran àwọn tó ti gbé Yorùbá Nation, self determination, fi ràn wá lọ́wọ́ ni, because àwa fẹ́ èrò, ẹ a fẹ́ population yẹn. A mọ̀ wípé èrò ló máa ń gba ìlú, ló máa ń gba ìlú. Tí a bá lè rí bí 20 million, tá a bá lè jáde lẹ́kọ̀ọ́, nǹkan tá a dẹ̀ máa fi rí 20 million yẹn sìn, ó ti ń ṣẹlẹ̀ báyìí, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Nǹkan tá a máa fi rí 20 million yẹn tó máa jáde ní gbogbo state, tó máa gba ẹ̀tọ́ wọn, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti wà pẹ̀lú mi látàárọ̀. Ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, ẹ wà very very careful. Ààbò Elédùmarè, ọba adẹ́dà ṣẹ̀dá, kò ní fi gbogbo wa sílẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ bá mi ràn àwọn ti Nàìjíríà lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹni tí ìwọ bá nípa ó ní kí wọ́n ṣèrànlọ́wọ́ fún o. Ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ lè ṣe fún wọn ni wípé ẹ bá wọn pọnmi lẹ́dùn gbẹ. Ẹ ṣerú nǹkan tèmi náà ṣe yẹn. Ẹ kàn lè dédé pé ìkànnú family èlò náà ta àpò rice náà. Àpò rice ẹyọ kan sí ó dàbí 35,000 ni. Tó bá jẹ́ wípé àpò 5 rice ni wọ́n lè rà fún wọn, bá wọn rà, rata gbígbẹ rà á, wá sọ fún wọn pé ìwọ fẹ́ wálé, o fẹ́ wá ṣe ṣíṣe kán bẹ́ẹ̀ kó pamọ́. Nítorí pé tó bá sọ fún wọn sìn sí, wọn fẹ́ máa jẹ́ lọ. Tó bá ti wá rẹ́ẹ̀dì tó ti dójú ẹ̀ tán, wọ́n lè máa jẹ́ nígbà yẹn. Ẹ bá ẹ ṣe fún wọn. Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa o. Ilẹ̀ Yorùbá, ẹ á débẹ̀ láyọ̀ àtàláfíà o. Bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà á délẹ̀ Yorùbá, láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan. One love, one love, one love.